Tí ń gbọ́ mi, mo mú ìdánilẹ́kọ̀ọ́ orí afẹ́fẹ́ wá fún yín lórí èdè Yorùbá láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣewọ́. Lónìí, mo fẹ́ kí a wo ẹ̀yà ara ìfọ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa. Ẹ̀yà ara ìfọ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ kí ẹ jẹ́ kí n fún yín ní èròǹgbà ìdánilẹ́kọ̀ọ́ wa. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí, àwọn akẹ́kọ̀ọ́ yóò lè fún ẹ̀yà ara ìfọ̀ ní oríkì. Ẹ̀yìn yẹn, wọn yóò lè dárúkọ ìsọ̀rí ẹ̀yà ara ìfọ̀ pẹ̀lú àpẹẹrẹ. Lẹ́yìn èyí, àwọn akẹ́kọ̀ọ́ yóò lè ṣàlàyé àfipè àti èyí tí ó kẹ́yìn, wọn yóò lè dárúkọ oríṣìí àfipè pẹ̀lú àpẹẹrẹ. Ẹ jẹ́ kí a wá tẹ̀síwájú nípa mímú wọn ní ọ̀kọ̀ọ̀kan. Kí ni à ń pè ní ẹ̀yà ara ìfọ̀? Ẹ̀yà ara ìfọ̀ òun ni àwọn ẹ̀yà ara èyí tí wọ́n máa ń jùmọ̀ ṣiṣẹ́ papọ̀ láti gbé ìró ìfọ̀ jáde ní ẹnu. Ẹ̀yà ara ìfọ̀ òun ni àwọn ẹ̀yà ara èyí tí wọ́n máa ń ṣiṣẹ́ papọ̀ láti gbé ìró jáde ní ẹnu. Mo ní àwọn ẹ̀yà ara ìfọ̀ òun ni àwọn ẹ̀yà ara èyí tí wọ́n máa ń ṣiṣẹ́ papọ̀ láti gbé ìró èdè jáde ní ẹnu. Oríṣiríṣi ẹ̀yà ara òun ni wọ́n máa ń fún wa ní àǹfààní láti lè ṣàfọ̀ nígbàkúgbà tí a bá ń ṣàfọ̀. Gbogbo àwọn ẹ̀yà ara tí à ń lò yìí, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ papọ̀ láti fún wa ní àǹfààní láti lè gbé ìró èdè jáde, àwọn là ń pè ní ẹ̀yà ara ìfọ̀. Bí àpẹẹrẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ẹ̀yà ara kan láti inú ikùn mi sí ọ̀fun àti ẹnu ni wọ́n fún mi ní àǹfààní láti lè máa sọ afọ̀ yìí tí mò ń ṣe yìí. Àwọn ẹ̀yà ara tí wọ́n wá ṣiṣẹ́ papọ̀ yìí, àwọn ni à ń pè ní ẹ̀yà ara ìfọ̀. Àwọn ni ẹ̀yà ara èyí tí wọ́n máa ń fún wa ní àǹfààní tàbí tí wọ́n máa ń jùmọ̀ ṣiṣẹ́ papọ̀ láti lè gbé ìró ìfọ̀ jáde ní ẹnu. Lẹ́yìn yẹn, ìsọ̀rí wo ni ẹ̀yà ara ìfọ̀ pín sí? Ẹ̀yà ara ìfọ̀ pín sí ìsọ̀rí méjì. Ibẹ̀ ni a ti rí ẹ̀yà ara ìfọ̀ yìí tí a lè fi ojú rí àti ẹ̀yà ara ìfọ̀ yìí tí a kò lè fi ojú rí. Àwọn ẹ̀yà ara ìfọ̀ ó pín sí ìsọ̀rí méjì. Àwọn ẹ̀yà ara ìfọ̀ èyí tí a lè fi ojú rí àti ẹ̀yà ara ìfọ̀ èyí tí a kò lè fi ojú rí. Kí ni à ń pè ní ẹ̀yà ara ìfọ̀ èyí tí a lè fi ojú rí? Ẹ̀yà ara ìfọ̀ tí a lè fi ojú rí òun ni àwọn ẹ̀yà ara ìfọ̀ tó ṣe pé tí a bá lo jígí tàbí nǹkan ríran mìíràn, a lè rí wọn kétékété. Kí ni à ń pè ní jígí? Lédè Gẹ̀ẹ́sì a mọ̀ sí mirror. Àwọn ni àwọn ẹ̀yà ara tó ṣe pé tí a bá lo jígí wa Láti fi wò wọ́n, à á rí wọn. Àpẹẹrẹ rẹ̀ òun ni ètè òkè, eyín òkè, ètè ìsàlẹ̀, eyín ìsàlẹ̀, iwájú ahọ́n, àárín ahọ́n, ẹ̀yìn ahọ́n, ìgànná ọ̀fun, àjà ẹnu, òlélé àti àfàsé. Lẹ́yìn yẹn, tí a bá wò ó, à á rí ẹ̀yà ara ifọ̀ èyí tí a kò lè fi ojú rí. Ara wọn ni a ti rí àwọn ẹ̀yà ara ifọ̀ èyí tó ṣe pé inú ikùn wa òun ni wọ́n ti wá, tó jẹ́ wípé a lè fojú rí wọn, ṣùgbọ́n nípa iṣẹ́ tí wọ́n ń ṣe òun ni a fi mọ̀ wọ́n sí ẹ̀yà ara ifọ̀. Bí àpẹẹrẹ òun la ti rí ẹ̀dọ̀fóró, ẹran ẹ̀dọ̀fóró, kòmóòkun, ẹ̀ka kòmóòkun, tọ́nná, àlàfo tọ́nná, la ti rí ẹfọ́nhà, ní ẹfọ́nhà ni a ti rí ẹfọ́nhà, la ti rí inú gògóńgò. Àwọn yẹn ní gbogbo ẹ̀yà ara ifọ̀ èyí tí a kò lè fi ojú rí. Kí wá ni à ń pè ní àfipè? Àfipè ni àwọn ẹ̀yà ara tí wọ́n wà ní òpónà àjẹmóhùn. Àfipè ni àwọn ẹ̀yà ara èyí tí wọ́n wà ní òpónà àjẹmóhùn. Àwọn àfipè yìí, àwọn náà máa ń jùmọ̀ ṣiṣẹ́ papọ̀ láti lè gbé ìró ifọ̀ tàbí ìró èdè jáde ní ẹnu. Kí ni òpónà àjẹmóhùn? Òpónà àjẹmóhùn òun ni ọ̀nà fún èémí láti inú ikùn wa èyí tí ó gbà jáde sí ẹnu wa. Òpópónà tí èémí ń gbà láti inú ikùn wa sí ẹnu wa òun là ń pè ní òpónà àjẹmóhùn. Àwọn ẹ̀yà ara yìí tí wọ́n wà ní ìsọ̀rí yìí, àwọn náà máa ń ṣiṣẹ́ láti lè fún wa ní àǹfààní láti gbé ìró ifọ̀ jáde. Oríṣi àfipè méjì òun ni a ní. A ní àfipè àsúnsí àti àfipè àkànmọ́lẹ̀. Kí ni à ń pè ní àfipè àsúnsí? Àfipè àsúnsí ni àwọn ẹ̀yà ara èyí tí ó jẹ́ pé wọ́n wà ní àgbọ̀ndọ̀ ìsàlẹ̀ ẹnu wa, èyí tí wọ́n máa ń sún lọ sókè sódò nígbà tí a bá ń ṣafọ̀ tàbí tí a bá ń sọ̀rọ̀. Àpẹẹrẹ wọn òun ni a ti rí ètè ìsàlẹ̀, eyín ìsàlẹ̀, erìgì ìsàlẹ̀, iwájú ahọ́n, àárín ahọ́n àti ẹ̀yìn ahọ́n. Tí a bá wo ẹnu wa, a rí pé ó pín sí méjì. Abala yìí tí ó wà ní ìsàlẹ̀ yìí ni à ń pè ní àgbọ̀ndọ̀ ìsàlẹ̀. Gbogbo ẹ̀yà ara tó wà níbẹ̀ òun ni à ń pè ní àfipè àsúnsí. Lẹ́yìn náà, a ní àfipè àkànmọ́lẹ̀. Ìyẹn túmọ̀ sí pé èyí tó wà lókè ẹnu wa òun ni àfipè àkànmọ́lẹ̀. Kí wá ní àfipè àkànmọ́lẹ̀? Àfipè àkànmọ́lẹ̀ ni àwọn ẹ̀yà ara tó ṣe pé wọ́n máa ń dúró gbárí sí ojú kan nígbà tí a bá ń ṣafọ̀. Wọn kì í sún àwọn ìkúrò lójú kan. Àpẹẹrẹ òun la ti rí eyín òkè, ètè òkè, èrìgì òkè, ìgànná ọ̀fun, àjà ẹnu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn yẹn, a sọ wípé àfipè àsúnsí òun ló máa ń sún lọ bá àfipè àkànmọ́lẹ̀. Àfipè àkànmọ́lẹ̀ kì í kúrò lójú kan, ṣùgbọ́n àfipè àsúnsí òun ló máa sún láti lọ bá àfipè àkànmọ́lẹ̀ láti lè gbé ìró èdè jáde. Níbí ni a ti máa fi àdàgbà ìdánilẹ́kọ̀ọ́ òní rọ̀ sí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ like, ẹ share, ẹ comment láti ìkànnì Jígí Alára òun ni mo ti mú wá fún yín. Ká fi ire pàdé.